Káàárọ̀ gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, mo kí yín ṣẹ́rí lẹ́nìí nítorí pé inú oṣù Rámúdánà la wà. Èmi náà ò ní gbà yín lásìkò, àmọ́ mo tún lè gbà yín lásìkò láti jẹ́ pé kí gbogbo àmọ́ ibi tá à ń lọ. Mo kí yín, ìyá mi, mo kí yín, Alájà 1010, brọ́dà mi Musiliu Adébáyọ̀ Ewudin, mo rí ẹ. Abíọ́dún Ayọ̀bámi, mo rí yín. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, Alájà Rasheedat, ìyá mi, kò ní bàjẹ́, ìyẹ́ pọ̀. Sodiq Lẹ́kan, Àdùnní Adé, Àdùnní Adé, mo rí yín. Ìmáàmù Yorùbá, bàbá mi, ah, inú mi dùn tẹ́wà lórí ètò lẹ́ni. Ẹ ṣé gan, bàbá mi Rámọ́tà láì olórí, kò ní bàjẹ́. Ìmáàmù wàhálà ilé la wà. US, yes, mo ti èmi náà mo post ẹ, mo ti post kíní against Fúlàní eré náà pé show 1000 lágbára gan. Bàbá mi, iṣẹ́ ń lọ ní agbára Ọlọ́run. Ẹ máa pàdé mi ní New York City ní ọjọ́ Monday tó ń bọ̀. Ẹ dúró gbọ́ ẹ lọ, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, àròtọ́ ní ẹ ti mọ̀ lẹ́ni national anthem wa olùmí fẹ́ play, má dẹ̀ dìde fún national anthem yẹn.
Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo kí yín. Ìmọ̀ràn kékeré fún àwọn ọkùnrin ni. Ìmọ̀ràn yóò dẹ̀ pọ̀ rárá, ń tà mọ́ ni. Ó fẹ́ jáde láàárọ̀ nínú ilé, ó fi 5,000 wọ bẹ́lẹ̀ fún ìyàwó ẹ̀. Nígbà tó dọwọ́ ọ̀rọ̀lẹ́ tó ṣe tán, ó pe girlfriend ẹ pé kẹ́ jáde. Ó gba ẹ kọ́kọ́ jókòó, ẹ kọ́kọ́ jẹja bíi 5,000. Drink tí wà àti ọmọbìnrin yẹn mu 3,000, ó di 5,000. Ẹ̀yin ìyá mi, ẹ máa bá mi dé. Ẹ̀yin bàbá mi tẹ́ ẹ jẹ́ ọlọ́gbọ́n náà, ẹ máa bá mi dé. Ó gba yàrá 10,000, ó di 18,000. Ó kàtẹ́ wá ló gba yàrá 12,000, ó di 20,000. Ìgbà tó ọmọbìnrin yìí ń lọ, ìwọ tó o bá lójú tì ló máa fún five. Tó bá wá jẹ́ pé 10 ló fún, ó wọ 30,000. Ìyàwó ẹ̀ dẹ̀ béèrè owó lọ́wọ́ ẹ̀ nínú ilé, ó fi 5,000 owó ọbẹ̀ lẹ̀. Ẹ ti wá gbàgbé wípé owó tó filẹ̀ pẹ̀lú ọmọ méjì yẹn, tí wọn náà bá dé, wàá jẹ ń bẹ̀. Bó o bá jẹ lálẹ́ ẹjọ́ yẹn torí o ti yó, wàá jẹ níjọ́ kejì. Mú tiẹ̀ jẹ́rìí ọkùnrin, wàá tún jẹ torí o ti da tọwọ́ ẹ lẹ̀. O máa ń láti jẹun, ibi apá ẹ. Kí ló dé táwọn ọkùnrin ò ronú wípé nǹkan tó yẹ ká ṣe nínú ilé là ń ṣe ń ta? Ó bá mi wí, ó bá ẹ wí. Èmi náà ti wúwúrà irú ìwà yẹn ní kékeré, àmọ́ èmi ò lè fi kí n má fowó ọbẹ̀ tó dálẹ̀ nínú ilé mi torí màá jẹ tọ́kì. Kí ló dé? Ẹ̀yin ọkùnrin, ìmọ̀ràn ni o. Torí mo ṣe live kan níjọ́ kan tí mo sọ bó ṣe yẹ ká máa ran àwọn ìyàwó wa lọ́wọ́, pé ní ìdúró obìnrin tí mo ṣe jollof rice lọ́dún tí ìyàwó mi wà ní Nàìjíríà, èmi ti ṣáájú ẹ̀dì. Brother mi kan bọ́ síbẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ sí ní fọ́ nìyẹn. Ó private chat mi tó bẹ̀rẹ̀ sí ní bú mi. Ìgbà kan, ọmọ tálíkà lèmi, kò yẹ kọkùnrin wà nínú kitchen. Ìgbà kan mo dá lóhùn lórí live yẹn. Ìgbà kan àwo kan bá mo ní wẹ́ àmàlà níyà tèmi ń tà, ọ̀dọ́kùnrin ni mí, oní slave làwọn bàbá mi, kíní kan làwọn kíní kan. Message yẹn gùn. Mo kọ́kọ́ fẹ́ ṣe live fún, mo kàn tún wò pé kí n mójú kó ń bẹ̀, pé nítorí pé ibi tí ọpọlọ tiẹ̀ mọ sí nìyẹn, ẹ̀ máa ti settle ẹ̀. Àwọn ọkùnrin a ní láti ṣọ́ra gan, nítorí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni wọ́n ti lò. Gbogbo ẹnu ni mo fi sọ, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni wọ́n ti lò. Gbogbo àwọn tá à ń dàyà kó lẹ́yìn ìyàwó ilé wa, tá à ń dàyà kó ń ta, àmọ́ orí ẹni tí wọ́n ti dìde, àmọ́ abẹ́ ẹni tí wọ́n ti kúrò. Nítorí obìnrin tó bá ti lò, tí ìwọ náà bá dàyà kó, ọrọ̀ ajé àkọ́kọ́ máa wálẹ̀, á máa wálẹ̀, á máa wálẹ̀. Kó o tó mọ̀, ó dìgbà tó bá lọ bèrè lọ́wọ́ Ifá. Tí ìwọ náà bá wá gbójú sókè pé kí ló ń ṣẹlẹ̀, wàá wá rí pé nǹkan ti bàjẹ́. Ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ ká ṣọ́ra o. Gbogbo ọkùnrin ni mò ń bá wí, including me. Gbogbo òhò tó ní kálukú wa ń lu, ẹ jẹ́ á ṣọ́ra pẹ̀lú àwọn ohun wèrè tó ń kó bá wa. Obìnrin mi ò dé ní kódà ẹlòmíì ń dóyàwó lé tí ò ní mọ̀ pé ìyàwó lé lòún dó. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe gan-an, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe gan-an. Ẹ dẹ̀ mind comment yín lórí Facebook, TikTok, ní anywhere tẹ́ ẹ bá wà, mind your comment, please. Bọ̀bọ̀ kan sìn, bọ̀bọ̀ yẹn onífà ni, ó fi àwọn oògùn kan practice, àwọn kan bọ́ síta, wọ́n bẹ̀rẹ̀ sí ṣépè fún bọ̀bọ̀ yẹn.
Níṣe ni bọ̀bọ́ yìí list orúkọ wọn báyìí, ó list orúkọ wọn kan lẹ̀, ó wá mú olúgbòhùn takọtabo, ó bọ́ sábọ́gi ibi igi ọ̀gẹ̀dẹ̀, ó bu ìpèlú wọn. Ẹ máa wò pé èèyàn ní ṣe ń sìn. Nígbà tí rédèrèdè játijàti bá bẹ̀rẹ̀ sí ní bá olúwẹ̀, wàá mọ̀ pé ó ti ṣẹ̀. Most especially àwọn tó pera ọláàfáà yẹn ló ń takò ẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ̀yin ọkùnrin lèmi ní bá sọ̀rọ̀ tẹ́jọ́. Èmi ò wo nífà o, mi ì dẹ̀ wo aláwo, mi ì wo Yorùbá, mi ì wo Muslim. Àmọ́ tó o bá gbọ́ èdè tí mò ń sọ, lọ change mindset ẹ. Àwọn àlè tí gbogbo yín lọ ń kó fún ta, tọ́jú ilé kó tó lọ gun àlè. Àmọ́ pàwọ̀ ọkùnrin olójú kò mú ọ̀lọ́ ni wá. I said it, mi ì yọ sọ, but tọ́jú inú ilé ẹ, make sure pé inú ilé ẹ ṣe kí ni, ó stand. 30,000 yìí tó lọ waste níta yẹn, tó bá kónú ilé ìyàwó yẹn, máa ṣàdúrà fún ẹni. Àmọ́ ẹ̀kọ́ á ṣàdúrà torí wọ́n á jẹ nǹkan tó dáa. Àmọ́ o ti waste 30,000 láàrin common 3 2 hours. Ṣẹ́rí pọ́ máa lè lọkùnrin mi, gbogbo ẹnu mo fi sọ. Ìwọ tó bá bọ́ bí tó bá bú mi lọ́tẹ̀ yìí, màá gbé píṣọ ẹ bá màá ṣe ṣó fún yàrá ya ẹ, torí àfẹ́ gbọ́rọ̀ ìmọ̀ràn ní. Ẹni pé mo ní ẹni pé mò ń kó mi ara mi, mò ń kó pọ̀. Àfẹ́ gbọ́rọ̀ gbogbo ọkùnrin obìnrin tó ti lò ní ọ̀pọ̀lọpọ̀ wá ń gorí ẹ̀ ní Nàìjíríà. Wà wá dé, wàá rí pé nǹkan ẹ̀ bàjẹ́, wàá rí pé iléeṣẹ́ ẹ̀gan ò lọ bó ṣe yẹ kó lọ. Kí la fẹ́ ṣe sí yẹn ju pé kó ní kálukú ṣe ni ẹ̀rọ brain yín, ẹ̀ṣọ́ orí yín. Kò sọ́gbọ́n tó fẹ́ dá sí o, kò sí ọgbọ́n tó fẹ́ dá sí. Tọ́jú ìyàwó ilé ẹ̀. Ire o.